Tòní o, Tèmítáyọ̀ o, ayé ògèdè gbèsè wọn ni mo kúkú ké sí un. Ọmọ pàdán o, Tèmítáyọ̀ o, ó sì kú àṣeyẹ àṣeyíṣà mọ́dún mọ́lọ́dún ọ̀la ni àṣeyíṣà mọ́dún mọ́lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe ọkàn ló balẹ̀ onídẹni àgbégbìn. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pọ̀ láyò nípa ọlẹ́kún láyé. Tèmítáyọ̀, àrídùnnú rẹ̀ ní darí banújẹ́. Mo ní níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ ìrẹ́ wá filé rẹ̀ ṣe gbé lọ́lọ́ lọ́wọ́n ọba. Mo ní kó gbó bí olúgbógbó ti gbó, kó gbó bí olúgbògbò ti rí gbò, kó gbó bí àwọn àgbà kan àgbà kan èyí tí wọ́n fọ mọ́wó sóńdè ọrùn ọmọwó jẹ ó jẹ ó wá dókínní. Kò sí bó ti wulẹ̀ kó pẹ́ nílé ayé. Ó ò ní mọ́ sáré ọmọ, ó ò ní mọ́ sáré ọkọ, ikú kíkú kan nípa ọ́ láyé, àbùkù oníkan ọlọ́run ọbọ níjẹ́ ó kanjú kú. Alága pẹ̀sàsálá ló ní pè ọ́ nígbà gèdè, ó ní kì ọ́ bí ológun ẹrú, ó ní kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ ọ̀fà, ó ní kì ọ́ ní gbẹjẹgbẹjọ kí n délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọlọ́wọ́ ọmọdé tí kì í jẹran ẹdun ṣèbẹ́dùn ló ṣe bàbá yín lóore nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó ní kí n bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, lọ́wọ́ ayérayé, lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run, lọ́wọ́ ọba mi àkọ́kọ́ ìgbẹ̀yìn, lọ́wọ́ Olúdáńdá Olúdáńdá, ọba mi adánimúlẹ̀ mọ́mọ́ dání, abánimúlẹ̀ mọ́mọ́ dání, òbánirin kíyà ó tán, òbánirin kò sí ó tán, olórí ayé gbogbo, igi araba tí ń lọ́gi wẹ́wẹ́ tútú, ọba mi adùn bá rìn mọ́jìyà. Ó ti wá sọdún èyí o, Tèmítáyọ̀, ó sọdún èmi nínú owó, nínú ọlá, nínú àláfíà ara, ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀, ọkàn rí ó balẹ̀, ọkàn rí ó balẹ̀ lágbára Elédùmarè ní dẹni àgbégbìn. Nítorí pọ́dọọdún ní lásán lógún, ọdọọdún nìkan so lọ́gbọ̀n lọ́gbọ̀n, ọdọọdún làárọ̀ àwùsọ, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Bọ́dún bá wá dé pèrègùn àmáwọ̀ tuntun wálé ayé, ọdọọdún ló mọ̀ bẹ ìran ọbẹ̀ ní bẹ́sù, ọdọọdún ló mọ̀ dára sí ibi ẹgbẹ́rún oko.